Prophet Taiwo Òjó fi ọ̀rọ̀ tó lágbára sílẹ̀ lórí bí àwọn olórí ìjọ ṣe ń ṣe ìjọ lọ́jọ́ tòní, bí ọ̀rọ̀ ẹ̀sìn ṣe dà, bí ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì sí ṣọ́ọ̀ṣì ṣe dà báyìí, tó jẹ́ pé CAC ò lè lọ Kérúbù, Kérúbù ò lè lọ Winners, Winners ò lè lọ Rìdíìmù. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ wá padà sọ́dọ̀ gbogbo àwọn olórí ìjọ pátápátá pé àwọn tí wọ́n ń ṣe ìjọ Ọlọ́run mọ̀kùmọ̀kù, pé ṣé bí àwọn tó dá a sílẹ̀, ṣé bí wọ́n ṣe gbé fún wọn nìyẹn. Ẹ wo, ọ̀rọ̀ yìí ti wá lágbára ọ débi pé àwọn èèyàn ti ń sọ oríṣiríṣi ẹ̀. Kódà àwọn èèyàn ti ń rò pé àwọn kọ̀ọ̀kan báyìí lọ̀rọ̀ yìí bá wí. Àwọn wo ni ọ̀rọ̀ yìí bá wí? Ẹ gbọ́ ohun tí Prophet Taiwo Òjó sọ nínú fọ́nrán yìí. Wọ́n tú ọ̀rọ̀ kalẹ̀ o. Ẹ̀ wọ́n bínú tán lórí ọ̀rọ̀ yìí pé bá a bá ń pọ Ọlọ́run Babalọ́lá ẹ̀, tí Babalọ́lá ò sì ṣe àìdáa, tí Babalọ́lá ò da ìjọ rú, pé ìwọ tó ń pe Babalọ́lá, pé ṣé bí Babalọ́lá ṣe ṣiṣẹ́ ìránṣẹ́ náà ni wọ́n náà ṣe ń ṣe yìí? Ẹ wo nǹkan bẹnu fọ́nrán yìí, ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Prophet Taiwo Òjó.
Ó wà láyé.
When he was on earth, Is that we are leading you today.
Ṣé bẹ́ẹ̀ ni àwa ń darí yín lónìí? Mo fẹ́ pe Ọlọ́run Ayọ̀ Babalọ́lá.
I want to call upon God of Ayo Babalola.
Mo dẹ̀ fẹ́ kó dá mi lóhùn.
And I want him to answer me.
Ṣùgbọ́n nínú gbogbo ìtàn Babalọ́lá tí mo kà,
But in the issue of Babalola,
èmi ò kà pé ó ta òróró fún yàn rí.
He didn't sell anointing to anybody.
Èmi ò sì rí gbà pé ó ta omi fún yàn rí.
He never sold water.
Èmi ò sì gbọ́ pé ó gbá ẹnìkan rí.
He didn't dupe anyone.
Èmi ò sì gbọ́ pé ó fi ọgbọ́n 419 gbẹ́ nìkan rí.
He didn't dupe anybody.
Èmi ò sì gbọ́ pé ó yẹn nìkan jẹ rí.
I was not told that he cheated someone.
Ìbémi bá wá sọ pé Ọlọ́run Babalọ́lá dá mi lóhùn, bóun ṣe rìn, ṣé bẹ́ẹ̀ lèmi ń rìn?
If I'm saying the God of Babalola should answer me, Am I living the way he lived?
Èmi ò dẹ̀ gbọ́ kó sọ wípé ẹni bá lè fún mi ní 10,000 kó wá gbòòrò.
Anybody can give 10,000 come for anointing.
Gbogbo òróró tí wọ́n bá pín, everybody ló qualify fún.
Everybody is qualified for it.
Bẹ́ẹ̀mi bá wá gbé ìgbésẹ̀ tèmi tèmi ń ṣe tí mo wá ń pe Ọlọ́run Ayọ̀ Babalọ́lá láti gbàdúrà fún yín, ṣé èmi ò ti kọjá májẹ̀mú ẹ̀?
If I take this time and I'm calling the God of Babalola to pray for you, Haven't I exceeded his covenant?
Ṣé bóun ṣe ṣe lèmi ń ṣe?
Am I doing what he did?
Ṣé bóun ṣe rìn ni mò ń rìn?
Am I living how he lived?
Ṣé bó ṣe gbé ni mò ń gbé?
Am I doing things way he did?
Ṣé ìlànà tó tọ̀ lèmi ń tọ̀?
Am I following the doctrine I follow?
Tí wọ́n bá ń pe Ọlọ́run Mósè Orímọládé, ó di èèyàn mélòó tẹ́ ẹ gbọ́ tí Mósè Orímọládé bá jà?
If I call upon the God of Moses Orimolade, How many people did Moses Orimolade fight?
Ogun le púpọ̀ púpọ̀.
Money.
Ṣùgbọ́n bàbá yẹn ò sọ ìrìn àjò ìgbàgbọ́ nù.
He didn't lose the journey of Christianity with the battle.
Ó di èèyàn mélòó tẹ́ ẹ gbọ́ tí Mósè Orímọládé gbowó lọ́wọ́ rẹ̀ tó gbá?
How many did you hear that Moses Orimolade collected money from? That he duped.
Ó di èèyàn mélòó tẹ́ ẹ gbọ́ tó sọ pé ó sì gbá mi, ó sì ṣe 419 fún mi?
That he duped me. He duped me.
Ìfẹ́ ò sí mọ́.
There is no love at all.
Ìjọ ti yàtọ̀.
The church has changed.
Ayé wọnú ìjọ, ìjọ wọnú ayé.
The world is the church, the church is in the world.
Bá ní Ọlọ́run Ọ̀ṣọ́fà, èèyàn mélòó ni Ọ̀ṣọ́fà gbárí?
God of Oshoffa. How many did Oshoffa do?
Níbo lẹ ti gbọ́ rí?
Where did you hear it?
Èèyàn mélòó ni Ọ̀ṣọ́fà sọ pé eléyìí sọ pé ó gbá mi, eléyìí sọ pé ó gbá mi?
How many did He duped this one, he duped that one.
Lónìí, yahoo tó le jù, inú chọ́ọ̀chì ló wà.
Today, Cybercrime is in the church of God.
Ìjọ ti dàrú, kò sí ìfẹ́ mọ́.
Church is scattered, there is no love.
A ti pín, ó ti di ẹlẹ́yàmẹ̀yà.
Tribalism.
Rìdíìmù ò lè lọ CAC.
Redeemers can go to CAC member can go to Cherubim member can go to Celestial Church.
CAC ò lè lọ Kérúbù. Kérúbù ò lè lọ Sẹ̀lẹ́. À ń criticize ara wa lójoojúmọ́.
We are criticizing ourselves every day.
Jésù mélòó gan ló wà?
How many Jesus do we?
Ó wà láyé.
When he was on earth, Is that we are leading you today.
Ṣé bẹ́ẹ̀ ni àwa ń darí yín lónìí? Mo fẹ́ pe Ọlọ́run Ayọ̀ Babalọ́lá.
I want to call upon God of Ayo Babalola.
Mo dẹ̀ fẹ́ kó dá mi lóhùn.
And I want him to answer me.
Ṣùgbọ́n nínú gbogbo ìtàn Babalọ́lá tí mo kà,
But in the issue of Babalola,
èmi ò kà pé ó ta òróró fún yàn rí.
He didn't sell anointing to anybody.
Èmi ò sì rí gbà pé ó ta omi fún yàn rí.
He never sold water.
Èmi ò sì gbọ́ pé ó gbá ẹnìkan rí.
He didn't dupe anyone.
Èmi ò sì gbọ́ pé ó fi ọgbọ́n 419 gbẹ́ nìkan rí.
He didn't dupe anybody.
Èmi ò sì gbọ́ pé ó yẹn nìkan jẹ rí.
I was not told that he cheated someone.
Ìbémi bá wá sọ pé Ọlọ́run Babalọ́lá dá mi lóhùn, bóun ṣe rìn, ṣé bẹ́ẹ̀ lèmi ń rìn?
If I'm saying the God of Babalola should answer me, Am I living the way he lived?
Èmi ò dẹ̀ gbọ́ kó sọ wípé ẹni bá lè fún mi ní 10,000 kó wá gbòòrò.
Anybody can give 10,000 come for anointing.
Gbogbo òróró tí wọ́n bá pín, everybody ló qualify fún.
Everybody is qualified for it.
Bẹ́ẹ̀mi bá wá gbé ìgbésẹ̀ tèmi tèmi ń ṣe tí mo wá ń pe Ọlọ́run Ayọ̀ Babalọ́lá láti gbàdúrà fún yín, ṣé èmi ò ti kọjá májẹ̀mú ẹ̀?
If I take this time and I'm calling the God of Babalola to pray for you, Haven't I exceeded his covenant?
Ṣé bóun ṣe ṣe lèmi ń ṣe?
Am I doing what he did?
Ṣé bóun ṣe rìn ni mò ń rìn?
Am I living how he lived?
Ṣé bó ṣe gbé ni mò ń gbé?
Am I doing things way he did?
Ṣé ìlànà tó tọ̀ lèmi ń tọ̀?
Am I following the doctrine I follow?
Tí wọ́n bá ń pe Ọlọ́run Mósè Orímọládé.
If I call upon the God of Moses Orimolade,
Ó di èèyàn mélòó tẹ́ ẹ gbọ́ tí Mósè Orímọládé bá jà?
How many people did Moses Orimolade fight?
Ogun le púpọ̀ púpọ̀.
Money.
Ṣùgbọ́n bàbá yẹn ò sọ ìrìn àjò ìgbàgbọ́ nù.
He didn't lose the journey of Christianity with the battle.
Ó di èèyàn mélòó tẹ́ ẹ gbọ́ tí Mósè Orímọládé gbowó lọ́wọ́ rẹ̀ tó gbá?
How many did you hear that Moses Orimolade collected money from? That he duped.
Ó di èèyàn mélòó tẹ́ ẹ gbọ́ tó sọ pé ó sì gbá mi?
That he duped me.
Ó sì ṣe 419 fún mi.
He duped me.
Ìfẹ́ ò sí mọ́.
There is no love at all.
Ìjọ ti yàtọ̀.
The church has changed.
Ayé wọnú ìjọ, ìjọ wọnú ayé.
The world in the church, the church is in the world.
Ní bá ní Ọlọ́run Ọ̀ṣọ́fà.
God of Oshoffa.
Èèyàn mélòó ni Ọ̀ṣọ́fà gbárí?
How many did Oshoffa do?
Níbo lẹ ti gbọ́ rí?
Where did you hear it?
Èèyàn mélòó ni Ọ̀ṣọ́fà tó pé eléyìí sọ pé ó gbá mi, eléyìí sọ pé ó gbá mi?
How many did He duped this one, he duped that one.
Lónìí, yahoo tó le jù inú chọ́ọ̀chì ló wà.
Today, cyber crime is in the church of God.
Ìjọ ti dàrú, kò sí ìfẹ́ mọ́.
Church is scattered, there is no love.
A ti pín, ó ti di ẹlẹ́yàmẹ̀yà.
Tribalism.
Rìdíìmù ò lè lọ CAC.
Redeemers can go to CAC member can go to Cherubim member can go to Celestial Church.
CAC ò lè lọ Kérúbù. Kérúbù ò lè lọ Sẹ̀lẹ́. À ń criticize ara wa lójoojúmọ́.
We are criticizing ourselves every day.
Jésù mélòó gan ló wà?
How many Jesus do we
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yìí o, ẹ̀yin èèyàn wa, kí wàá lè ròyìn, kí lè ròyìn lórí gbogbo ọ̀rọ̀ tí Prophet Taiwo fi lẹ̀ yìí? Àwọn wo gangan lẹ rò pé ọ̀rọ̀ yìí ta sí? Àwọn wo gangan lẹ rò pé ọ̀rọ̀ yìí bá wí? Àwọn olórí ìjọ wo lẹ rò pé ó yẹ kán ṣe àtúnṣe? Àwọn wo gangan lẹ rò pé Prophet Taiwo fi ìkìlọ̀ ránṣẹ́ sí ẹ̀ wípé kí ìjọ Ọlọ́run ní gbogbo àgbáyé, ní Nàìjíríà pàápàá, kó má bàa dìbàjẹ́ o? Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ ò, kí lẹ rí sí? Ẹ dá sí, ẹ drop comment yẹn. Remember to like, share and follow us. Thanks for watching. Àlọ́ fún ìpolówó ọjà, pé WhatsApp number pg.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.